Tó ń wo, etí tó ń gbọ́ mi, mú kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ṣé dáadáa ni mo bá yín lénìí? Báwo làdúgbò yín lọ́hùn? Ṣe gbogbo ẹ̀ ń lọ jọ́mújọ́mú? Ẹ tí mo bá ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ pé àràǹbarà tó wà lọ́wọ́ gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa lágbo òṣèré tíátà, lọ́dọ̀ àwọn olórin, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa pátápátá, gbogbo àrà tó ń dá lọ́tùn lósì, gbogbo ẹ̀ náà ni èmi Oyíndàmọ́lá máa ń máa fún yín lẹ́sẹẹsẹ lóní pẹ̀rẹ̀wò. Ọ̀rọ̀ kan tá a máa sọ lé ní ẹ̀yin èèyàn mẹ́kù tí mo bá ṣe máa ń ṣe, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn-ún, ẹ wá nǹkan fìdílé, mò ń bọ̀ ná. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Ń Lọ. Kí mo ṣe sọ fún yín pé ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lénìí. Gbajúgbajà olórin Portable ìyẹn ti Zazu Nation, ó ti fi ojú ba ilé ẹjọ́ báyìí látàrí làásìgbò tó ṣẹlẹ̀ láàrin òun àti àwọn ọlọ́pàá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò yìí náà mo ti sọ fún yín rí wípé wàhálà kan ṣẹlẹ̀ láàrin Portable yìí àti àwọn ọlọ́pàá ní ìlú Ògùn lọ́hùn-ún, tó jẹ́ pé wọ́n wá ka mọ́lé, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn di iṣu atayanyan, tí Portable tó mú ariwo ta sẹ́nu, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó ń jálamba sọ́tún sósì pé wọn ò lè mú òun kúrò torí pé ìlú mọ̀ọ́ká olórin lòun, àti pé ẹ̀tọ́ wo gangan ni wọ́n ní láti wọlé tọ̀ òun wá. Gbogbo irú nǹkan báyìí ló dá wàhálà sílẹ̀. Lẹ́yìn náà làwọn ọlọ́pàá sọ pé àwọn ò fẹ́ mọ̀ bóyá ìlú mọ̀ọ́ká ni ó jẹ́ ìlú mọ̀ọ́ká, kò jẹ́ ìlú mọ̀ọ́ká, kò sí nǹkan tó jọmọ́ pé ó kọjá òfin. Téèyàn bá ti jẹ́ ọmọ Nàìjíríà, gbogbo òfin tí à ń lò nílẹ̀ Nàìjíríà náà ni èèyàn gbọ́dọ̀ pa mọ́. Àwọn èèyàn kan sì ti kọ àkọránṣẹ́ nípa àwọn ìwà kan tó jẹ́ pé kò tẹ́ wọn lọ́rùn tí ọmọkùnrin Portable yìí wù. Mo lérò pé látàrí ìdí èyí ni àwọn ọlọ́pàá ṣe, wọ́n ní wọ́n ti pè é lọ́tùn, pè é lósì, ó ti ń lọ bí ẹ̀ẹ̀kan sẹ́ẹ̀mejì sẹ́ẹ̀márùn-ún tí wọ́n ti pe Portable pé kó yọjú sáwọn láàgọ́ ọlọ́pàá, ṣùgbọ́n tó fi gbígbọ́ ṣe aláìgbọ́. Eléyìí ló wá jẹ́ kó tara ṣàṣà kó lọ sọ́dọ̀ ẹ̀ ní ọjọ́ tá à ń wí tó fi di pé ọ̀rọ̀ yẹn di yánpọnyánrin. Lẹ́yìn eléyìí ni àwọn ọlọ́pàá ṣe ìpinnu wípé kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀, àwọn máa rí dájú pé Portable yìí ó yọjú sí àwọn ní àgọ́ ọlọ́pàá, títí tí ọ̀rọ̀ náà dẹ̀ fi wá dé ilé ẹjọ́. Lẹ́yìn gbogbo atótónu tí wọ́n ṣe ní ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan ọmọkùnrin Portable yìí ni wípé ó ń dúnkòokò mọ́ àwọn èèyàn, àti pé ó ní àwọn èròjà tó fi ń ṣiṣẹ́ orin kan tó jẹ́ pé bóyá wọ́n jí kó àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn ẹ̀sùn yìí, bí kéèyàn máa dá kùkù mọ́ àwọn èèyàn, kéèyàn máa dá wàhálà, kéèyàn máa fẹ́ máa halẹ̀ mọ́ àwọn èèyàn láyìíká ní agbègbè ẹ̀, òun ni ó fà á tí àwọn ọlọ́pàá fi gbé e ní ọjọ́ náà lọ́hùn. Lẹ́yìn gbogbo atótónu tí wọ́n ti ṣe ní ilé ẹjọ́ báyìí ni wọ́n ti sọ pé kí ọmọkùnrin Portable yìí kó san 25,000, ìyẹn ₦300,000, láti lè gba ara ẹ̀ sílẹ̀ pátápátá. A rí àwòrán kan náà níbi tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ náà tó jẹ́ pé àwòrán òun tiẹ̀ wá yà mí lẹ́nu, torí pé ní ọjọ́ kìíní àná nígbà tí àwọn ọlọ́pàá dé agbègbè ọ̀dọ̀ Portable, ọ̀nà bó ṣe ń já lamba tó ń pariwo tó ń já lamba sọ́tún, àwa rírẹ̀ ẹ̀ mọ́ báyìí ṣe ni Portable wá dẹni tó dákẹ́, tẹnu ẹ̀ wá wọ ò. Ó ga o, ọ̀rọ̀ ilé ẹjọ́ ó lágbára báyìí o. Ọlọ́run má jẹ́ ká rẹ́jọ́, òun náà ni àdúrà tí a máa máa gbà. Gbogbo àwọn olólùfẹ́ Portable lọ́tùn lósì náà ni wọ́n lọ síwájú tí wọ́n lọ sẹ́yìn pé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọmọkùnrin eléyìí tó fẹjọ́ ẹ̀sùn yìí, àwọn tó lè fèpè ránṣẹ́ sí, wọ́n fèpè ránṣẹ́ sí. Àwọn kan tiẹ̀ pè é ní abárámóore jẹ, àwọn kan tiẹ̀ sọ pé kò sí nǹkan tí ò bá àwùlẹ̀ kó ṣẹlẹ̀ láàrin òun àti Portable tí yẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá ẹ̀, kò wá yẹ kó jẹ́ nǹkan tí wọ́n máa fà délé ẹjọ́, torí pé àkín ti ilé ẹjọ́ dé ká ṣọ̀rẹ́ mọ́, àbí báwo ni èèyàn mi? Gbogbo èrò tẹ́ bá rí lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bá a ṣe máa ṣe, ẹ má dá mi dá, ẹ jẹ́ ká máa fòrò jomi tó rọ̀ lọ nínú comment section. Bákan náà ni ẹ lè pè mí lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Tẹ́ bá fẹ́ pè mí, tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ lè pè mí náà kẹ́ jẹ́ kí n mọ èrò yín lórí àwọn ọ̀rọ̀ yìí.
Inshallah, my new name is Ajia Mina Mercy Adeoti. Mina with the A.
Gbajúgbajà òṣèré tíátà Mercy Aigbe ti jáde láti wá sọ wípé òun ti di mùsùlùmí òdodo báyìí. Níbi ayẹyẹ kan ni wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tó dẹ̀ sọ wípé ní lọ́wọ́lọ́wọ́ báyìí òun ti di mùsùlùmí òdodo. Pàápàá jùlọ gbogbo ìmúra wọn láti òkè délẹ̀ náà ni ó fi hàn pé ìmúra mùsùlùmí náà ni wọ́n mú. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé orúkọ tí àwọn ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí pé àwọn ti di mùsùlùmí ni Hajia Mina. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ ní orí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó bá ti ṣẹlẹ̀ náà ni àwọn èèyàn máa ń ní ìkan àbí nǹkan méjì láti sọ nípa ẹ̀. Ẹ má gbàgbé pé ní ìgbà kan rí náà ni ọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí látàrí pé ọkọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, ìyẹn ọ̀gbẹ́ni Adekaz. Gbogbo náà la mọ̀ wípé ọmọkùnrin jẹ́ ẹni tó ti ní ìyàwó àkọ́kọ́ kan rí tẹ́lẹ̀. Eléyìí jẹ́ kí ọ̀rọ̀ oríṣiríṣi kó jáde tó jẹ́ pé àwọn èèyàn sọ̀rọ̀ síwájú sẹ́yìn pé ọmọbìnrin Mercy Aigbe yìí, ọkọ lọ́kọ ló gbà, ẹni tó ti níyàwó tẹ́lẹ̀ ló lọ fẹ́, kílé tí ò ṣe lọ́wọ́ kan tiẹ̀ síwájú, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ọmọbìnrin yìí kò jẹ́ kí gbogbo eléyìí gẹ́gẹ́ bí ariwo ọjà kò jẹ́ kó dí ọ̀rọ̀ ìfẹ́ tó wà láàárín òun àti olólùfẹ́ ẹ̀ dúró. Mo lérò pé àti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìfẹ́ yìí náà ni ó fi di wípé wọ́n gbà láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo yìí tó jẹ́ ẹ̀sìn tí ọkọ wọn náà ń ṣe.
Mọ́ríyàbá Abika ya Ramadan.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé.
Ẹ wọlé.
Tó bá ń bọ̀ wá bí nǹkan.
If you want to test their true character, watch how they treat people who cannot do anything for them. Let me tell you something. A lot of people are just.
Ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára Instagram Blessing CEO, tí gbogbo èèyàn mọ̀ sí Blessing CEO, ní ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ báyìí látàrí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin ọmọkùnrin IVD àti ìyàwó ẹ̀ tó ṣaláìsí. Gbogbo wa náà la mọ̀ pé ọ̀rọ̀ yìí ti jẹ́ ọ̀rọ̀ tó ti pẹ́ tó ti ń lọ́nlẹ̀ ran-ìran látìgbà tí ọmọbìnrin náà ti ṣaláìsí. Làwọn èèyàn kan ti sọ wípé kò sí bí wọ́n ṣe máa sọ tí wọ́n ò ní sọ wípé ọmọkùnrin IVD yìí ó lọ́wọ́ nínú ikú ìyàwó ẹ̀. Lẹ́yìn ìgbà tí ọmọbìnrin ṣaláìsí tán ni àwọn ẹbí ìyàwó ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ yìí títí tí wọ́n fi fà á dé ilé ẹjọ́. Látàrí ìwádìí táwọn ọlọ́pàá ń ṣe ni wọ́n rí pé ó ní ẹ̀tọ́ fáwọn láti lọ gbé ọmọbìnrin Blessing CEO yìí látàrí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹṣá tó ń sọ sí àwọn ẹbí ọmọbìnrin tó ṣaláìkú yìí, pàápàá jùlọ ẹ̀gbọ́n ọmọbìnrin yìí tí a mọ̀ sí Bímbọ́. Ọ̀rọ̀ yìí ti ń lọ ńlẹ̀ lóníranran kó tó di wípé ó wá di pé àwọn ọlọ́pàá wọ́n bá wọn dá sí i báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ètò yìí náà pé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa mi bá a ṣe máa fi ọgbọ́n àti òye dá sí àwọn ọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé kò ń ṣe gbogbo ẹ̀ náà ni èèyàn kàn máa máa ṣáà lanu gbàgàṣá téèyàn máa máa sọ. Nípa àwọn ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ ní ìgbà yẹn náà pé àwọn tó ń sọ pé ọkọ ẹ̀ ló pa á, báwo ló ṣe mọ̀ pé ọkọ ẹ̀ ló pa á, ọmọbìnrin yẹn ó ní àrùn ọpọlọ, irú nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ń ṣẹni tó ń bá wọn gbélé, ò mọ bí wọ́n ṣe ń ṣe nínú ilé wọn. Kó tó lè máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, á jẹ́ ẹni tó súnmọ́ wọn tó ń bá wọn gbélé àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àti pé lórí ọ̀rọ̀ yìí gan, àwọn èèyàn oríṣiríṣi tún sọ wípé nǹkan tó mú ọmọbìnrin Blessing yìí kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí ni pé ó ti ní ọ̀rọ̀ bíi wọléwọ̀de tó ń ṣẹlẹ̀ láàárín òun àti ọmọkùnrin IVD tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan. Pàápàá jùlọ nígbà tí àwọn ọlọ́pàá náà máa lọ gbé ọmọbìnrin yìí, a gbọ́ wípé nínú ilé ọmọkùnrin IVD yìí gangan náà ni wọ́n ti gbé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Blessing CEO báyìí tó máa ń fún yín ní oríṣiríṣi ọ̀rọ̀ ìṣítí nípa ọ̀rọ̀ ìfẹ́, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó dà pé ìkòtò àwọn ọlọ́pàá ni ẹ ti máa máa gba ọ̀rọ̀ ìṣítí yín báyìí láti ẹnu Blessing CEO.
They tell me that, they say my bitch, say she a bad.
Oh. Enter now. Oh my God, you're spoiling it. Enter. Enter, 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 enter. Don't make me see it.
Àwọn olólùfẹ́ tuntun tí wọ́n máa di lọ́kọláya báyìí tún ti jáde láti ilé ẹlẹ́gbọ̀n àgbà, ìyẹn títí edition Shine Your Eyes. Àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni Saga àti Nini. Gbogbo náà la mọ̀ wípé láti ìgbà tó ti wà nínú ilé ẹlẹ́gbọ̀n àgbà yìí náà ni wọ́n ti ń ṣe lọ́ ti ń ta mi ge òfẹ́ síra wọn, tí wọ́n ti ń ṣe ọ̀rọ̀ ìfẹ́ wọn. Ọ̀rọ̀ ìfẹ́ yẹn náà tó ti wá dé ojú ibi tó lápẹ̀rẹ̀ báyìí, torí pé láìpẹ́ yìí ni ọmọkùnrin Saga yìí ni ó fún Ọmọbìnrin níní ní òrùka ìfẹ́ láti lè sọ wípé ẹ ṣé o máa fẹ́ mi. Ọ̀rọ̀ tí ń lọ rìnrìn lórí ẹ̀rọ ayélujára báyìí. Gbogbo àwọn olólùfẹ́ wọn náà ló ti ń kí wọn lọ́tùn lósì pé wọ́n kú oríire. Bákan náà ni àwọn èèyàn kan tún sọ̀rọ̀ tí wọ́n ń ṣe àfiwé pé àwọn ẹlẹgbẹ́ wọn, ìyẹn Nengi àti Ọ̀zọ́, tó jẹ́ pé ó yẹ kí àwọn náà kí wọ́n ti ṣe irú nǹkan báyìí, kí nìkan tí àwọn ń ṣe gangan? Lórí ọ̀rọ̀ náà ni ọmọbìnrin Nengi ti jáde láti wá sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fi mí lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kí n máa ṣe ti tèmi ẹ, nítorí pé àwọn kan rí tí wọ́n ṣe débi tó lápẹ̀rẹ̀, kò wá sọ pé dandan dandan ni kí èmi náà tọ ipasẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn kan náà ti sọ pé ẹ fẹ́ ọmọbìnrin lọ́rùn sílẹ̀, tí iná òun àti ọmọ ọkùnrin Ọ̀zọ́ yìí ò bá wọ̀, ẹ jẹ́ kó máa bá tiwọn lọ. Ṣùgbọ́n àwa náà dúpẹ́ fún àwọn tó jẹ́ pé wọ́n ti bá tiwọn débi tí ó lápẹ̀rẹ̀ báyìí, torí pé gbogbo ọ̀rọ̀ bí ìfẹ́ bí ìfẹ́, irú ẹ̀ làwa máa ń fẹ́ ní títí wa.
Something we not about for like 2, 3 months now.
Wait, what is this? What?
Yeah. Alright, let me just go down one first.
Are you?
Listen.
No.
It's not a joke.
Àní jù báyìí lọ lórí ètò Bó Ṣe ń Lọ lénìí. Ẹ̀yin èèyàn, mo lérò pé gbádùn mi bí òyìnbó ṣe ń gbádùn tíì. Ẹ má gbàgbé pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ní sọ lórí ọ̀rọ̀ tá a ti jọ sọ látàárọ̀ yìí, ẹ lè sọ nínú comment section. Bákan náà ni ẹ lè pè lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí láti lè bá mi sọ̀rọ̀. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò tó yanrantí. Bóyá ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni, ìgbéyàwó, ìsìnkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí wa ká bá yín ṣe àwọn àkálẹ̀ ètò tó múnádóko. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà, tẹ́ fẹ́ jẹ́ ká bá yín sọ fún àwọn oníbàárà yín bó ṣe ń lọ, ẹ fẹ́ jẹ́ ká bá yín gbé sí wọn létí, ká bá yín gbé wọn débẹ̀, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí ká bá yín ṣe ìpolówó ọjà tó múnádóko. Àní rí jù báyìí lọ lẹ́nìí, ẹ ó tún di ọjọ́ mi, ọjọ́ olóore. Ó dàbọ̀.